Káàbọ̀ sórí ìkànnì SMC DAO Yorùbá lórí YouTube. A gbé channel yìí kalẹ̀ láti lè máa kọ́ yín nípa cryptocurrency àti Web3 lápapọ̀. Nínú fídíò yìí ni màá ti máa kọ́ yín bí ẹ ṣe lè ra The World Token TWD lórí PancakeSwap. Láì dóònà pẹ́nu, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Trust Wallet ni a ó máa lò, léyìí tí ẹ lè download lórí App Store fún ẹ̀yin tẹ́ ń lo iPhone, àbí orí Play Store fún ẹ̀yin tẹ́ ń lo Android. Lẹ́yìn tí ẹ bá ti dórí Trust Wallet yín tán, ẹ rí dájú pé ẹ ti ní BNB lórí Trust Wallet yín. Nígbà náà, ẹ lọ sí abẹ́ browser. Tí ẹ bá débẹ̀, ẹ tẹ pancakeswap.finance sí orí ẹ̀ kí ẹ sì load ẹ̀. Lẹ́yìn tí ẹ ti load ẹ̀ tán, ẹ rí dájú pé ẹ ti connect, ìyẹn ẹ ti so pancakeswap.finance pọ̀ mọ́ wallet yín. Lẹ́yìn wá gbà náà, ẹ lọ síbi abala trade tí ó wà ní ìsàlẹ̀ níbí. Mo ń so wallet mi papọ̀, mo ti so pọ̀ tán. Wọ́n wá síbi abẹ́ trade níbí. Lẹ́yìn tí mo bá ti gbọ́wọ́ lé trade, yóò gbé mi lọ síbi ojú ewé èyí tí màá ti ṣe ìdúnàdúrà náà. Gbọ́wọ́ lórí trade now. BNB ti wà lókè, ibi tí Cake wà ní a ṣàyípadà sí TWD nípa gbígbọ́wọ́ lé bí arrow tí ó wà ní ẹ̀gbẹ́ rẹ̀ àbí ká gbọ́ lórí Cake. Lẹ́yìn tí a bá ti gbọ́wọ́ lé, yóò gbé wa lọ sí ibi tí a ti fi contract address àbí kí a tẹ TWD tí ṣe atọ́ka fún The World Token lórí blockchain. BNB la fẹ́ fi ra, ìdí nìyẹn tí ó fi wà ní òkè, tí coin tí a sì fẹ́ rà tí ó wà ní ìsàlẹ̀. Tó bá jẹ́ pé USDT náà la fẹ́ fi rà, a ó tẹ USDT sí, tí USDT ó sì wà ní òkè bí àpẹẹrẹ. Cake ni a ó sì ṣàyípadà rẹ̀ sí TWD tí ṣe The World Token. Lẹ́yìn tí a bá ti wá tán, a ó mú. Lẹ́yìn tí a mú, a ó pinnu pé USDT mélòó ni a fẹ́ fi ra The World Token náà. Fún bí àpẹẹrẹ, bóyá a fẹ́ tẹ̀ fúnra wa ni pé bóyá ká fi $10, ìyẹn 10 USDT, kí a fi rà, tí ó sì sọ iye tí a ó rí tí yóò lè rà. Tí rí nísàlẹ̀, iye tí a ó fi $10 yẹn rà ni ó gbé wá nísàlẹ̀ yìí. Lẹ́yìn tí ó bá yí tẹ́ wa lọ́rùn pẹ̀lú secret hours tí ó wà níbẹ̀ tí a tẹ̀ sí gẹ́gẹ́ bí 8, a ó gbé lọ síbi tí a ti ṣe swap. A ó gbọ́ lórí swap yìí. Tí a bá ti gbọ́ wọlé swap, yóò gbé wa lọ sí ìpele tí ó kàn tí a ó ti ṣe ohun tí ó tún kàn ní àti ṣe. Bí mo ṣe gbọ́ wọlé swap, confirm swap, ó ti ń ṣe lọ́wọ́, ó sì gbé mi lọ sí ibi. Mo gbọ́ lórí approve. A gbọ́ lórí approve, mo sì máa dúró kí ó ṣe ìdúnàdúrà náà. Ó ti ṣe. Lẹ́yìn tí ó ti ṣe tán, mo tẹ close àbí kí n gbọ́ lórí add TWD to wallet tó bá jẹ́ pé mo ò tí ì fi abẹ́ àwọn coin tí mo ní tẹ́lẹ̀. Báyìí ni ẹ sì lè ra The World Token pẹ̀lú USDT lórí PancakeSwap. Ẹ rí i pé ó rọrùn púpọ̀. Bákan náà, tí ẹ bá fẹ́ tà, ẹ ó tẹ arrow tí ó wà láàárín méjèèjì, arrow méjì, TWD ó sì wà lókè, tí coin tí ẹ fẹ́ tà sí tí ó wà ní ìsàlẹ̀. Tó bá jẹ́ pé USD náà lẹ fẹ́ tà sí, USD ni ó wà ní ìsàlẹ̀. Tó bá jẹ́ pé BNB lẹ fẹ́ tà sí, ẹ ó yí USD padà sí BNB. Lẹ́yìn ìgbà náà, ẹ ó pinnu pé mélòó lẹ fẹ́ tà ní TWD yín tí ẹ ó sì gbọ́ wọlé. Lẹ́yìn ìgbà náà, ẹ ó gbọ́ lórí swap. Fún bí àpẹẹrẹ, 25%, ìyẹn ìdá 25 ni mo fẹ́ tà. A sì gbọ́ wọlé swap. Lẹ́yìn ìgbà náà, ó gbé wá síbí, a gbọ́ wọlé approve, tí yóò sì ta lójú ẹsẹ̀. Ó ti ń tà lọ́wọ́ báun, ó ti tà tán. Lẹ́yìn ìgbà náà, a tẹ close. Báyìí ẹ ti mọ bí ẹ ṣe lè ta The World Token náà. Bákan náà, mo ti kọ́ yín bí ẹ ṣe lè rà, tí a sì nígbàgbọ́ pé fídíò yìí yóò ràn yín lọ́wọ́ tí ẹ̀yin náà bá fẹ́ ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ẹ má gbàgbé láti ẹ jẹ́ ká lọ yẹ̀ wò. Ẹ rí, ó ti dé sí iye tó wà tẹ́lẹ̀. Bàtà ara rè, bàtà tàrí, ẹ pé méjì ló tẹ̀léra wọn. Ẹ today ní méjèèjì wà. Ẹ bá wa subscribe sórí channel wa, kí ẹ sì bá wa like fídíò yìí. Bákan náà, tí ẹ bá ní ìbéèrè, ẹ fi sí abẹ́ fídíò yìí tí a sì dá yín lóhùn lójú ọgán. Ẹ ṣé, ó dàbọ̀.